Wí síbẹ̀ náà kò pé ká kú síbẹ̀. Mìnira sí kéènì kan.
Alubarika Ventures nílùú Ìlọrin ló gbé tuntun jáde kásàgbà.
Olóúnjẹ dákun mágùn yá àgbákò sílé ọ̀gá mi Ismail Àpápá Sàdí adákun mágùn tìbánújẹ́ sílé Abíọ́dún Ṣéwù Pàpàtẹ àbámọ̀dá ìwọ ló lè ní kó sẹ́.
Olóúnjẹ dákun mọ́gun lágbàkó sílé ọ̀gá mi Ismail Àpápá Sàdí àdákun mọ́gun tìbánújẹ́ sílé Abíọ́dún Ṣéwù Pàpàtẹ àbámọ̀dá ìwọ ló lè ní kó sẹ́.
Ó unique, ó stand out yàtọ̀. Àfa onírẹ́kọ̀dù ìgbé sókè.
Ìyá oníṣu ni ìyá mi, júwe ìyá rẹ̀ káwo bó ṣe rí. Ìyá mi fàyàn ta iṣu lọ́jà, tẹ̀fẹ̀ kọ́ kò sí irú ẹ̀ láyé.
Ìyá oníṣu ni ìyá mi, júwe ìyá rẹ̀ káwo bó ṣe rí. Ìyá mi fàyàn ta iṣu lọ́jà, tẹ̀fẹ̀ kọ́ kò sí irú ẹ̀ láyé.
A ti gbé jáde báyìí. Marketed and distributed by Alubarika Ventures. Opposite Gate 6, Ìlọrin Central Mosque, Ọjà'ba, Ìlọrin, ìpínlẹ̀ Kwara. Telephone 002060599 9. Ó tún wà lọ́dọ̀ Golden Point Music lálábà Èkó. Àti káàkiri bí gbogbo.